Olóore lèmi yóò ṣe o. Iṣẹ́ olóore lèmi yóò ṣe o. Oore kì í gbé rárá o. Bó bá ṣeré, ire ń bọ̀ wá fún ẹ. Iṣẹ́ olóore lèmi yóò ṣe o. Ṣoore ṣoore kó múra sí i, ẹni ṣeré àríre gbà. Iṣẹ́ olóore lèmi yóò ṣe o.
Ẹ sà o. Ẹ síjọ́ pẹ̀lú. Àlàáfíà o. Àlàáfíà o.
Olúwa bá wa gbé o. Ẹ ṣe kú ìtọ́jú wa. Olúwa náà ló ẹ̀yin náà. Ẹ ní kàgbákò, àgbákò ní kò yín o.
Inú wa dùn láti tún rí yín láyọ̀ àtàlàáfíà o.
Dúpẹ́ o.
A sì rí ẹ̀rín lẹ́ẹ̀kẹ́ yín tó túmọ̀ sí pé ayọ̀ táwa náà wá ńlá bá yín. Olúwa ṣeun wípé àánú rẹ̀ ó dúró títí láéláé lórí ayé wa, pé a wà lálàáfíà. Ó bani lọ́kàn jẹ́ wípé ọ̀kan lára àwọn olùgbé ní Ìbẹ̀rẹ̀kòdó Lepers Colony ó jáde láyé lẹ́nu àìpẹ́ yìí. Mi ò láǹfààní àti wá, ṣùgbọ́n mo gbọ́ nípa ẹ̀. Wọ́n sọ ipa ribiribi tí gbogbo yín kó lórí ọ̀rọ̀ màmá tí wọ́n jáde láyé. Kí Ọlọ́run kó tu àwọn ọmọ wọn nínú àti gbogbo ẹ̀yin ará àtọ̀rẹ́ àti ẹbí wọn. Bí ẹ ṣe ń ṣe tẹ̀ ń làkàkà, kódà nínú ìpèníjà tẹ̀ ń fìfẹ́ lò, ó jẹ́ ohun tó ń wúni lórí gan-an ni. Lónìí, ohun tí a wá ṣe náà ni bá a ṣe máa ń wá lóṣooṣù. A tó dúpẹ́ pé aláṣìírí tún bò ó lóṣù yìí. Ọkùnrin kan tí orúkọ wọn ń jẹ́ Kẹ́hìndé Adénẹ́yẹ ló ń ṣe ọjọ́ ìbí lónìí, tàbí kí n sọ pé ló ń ṣe ọjọ́ ìbí lóṣù yìí. Àwọn èèyàn ti máa ń ṣe bẹ́ẹ̀ ṣáájú, a máa ń rọ̀ wọ́n, ẹ jẹ́ ká dárúkọ yín, wọn nígbà wọ́n á ní ká má dárúkọ àwọn. Ṣùgbọ́n inú mi dùn wípé mo rọ̀ wọ́n, wọ́n sì gbà pé ká dárúkọ àwọn lénìí. Kò sí tó burú ńbẹ̀ tẹ́ bá fi owó ṣèrànlọ́wọ́ tàbí ẹ ṣàtìlẹ́yìn tí ẹ fàyè sílẹ̀ fún wa ká dárúkọ yín. Kò sí nǹkan tó burú ńbẹ̀. Ó fi fún àwa náà níyì sí ni, ju pé ẹ má dárúkọ mi. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ẹ ní ká má dárúkọ yín náà, ẹ̀yin ni ẹ mọ tí ẹ̀mí sọ sí yín lọ́kàn tẹ́ fi sọ bẹ́ẹ̀ o. Mi ò sọ pé ó burú o. Àmọ́ rírì gbogbo ẹ̀yin tẹ́ ti máa ń ràn wá lọ́wọ́ láti ìgbà pípẹ́ sẹ́yìn, tẹ́ máa ní ká má dárúkọ yín o, ká má fojú yín hàn o. Àmọ́ rírì ìfẹ́ tẹ́ ní sí àwọn ènìyàn, àmọ́ rírì inú rere èyí tí ẹ ní. Bákan náà la dúpẹ́ pọ̀ lọ́wọ́ Mr. Adénẹ́yẹ tí wọ́n ń ṣe ọjọ́ ìbí, tí wọ́n ní àwọn fẹ́ gbé tóṣù yìí. Àti lílọ bíbọ̀ àti logistics àti gbogbo ẹ̀, wọ́n gbé owó sílẹ̀ wípé oúnjẹ kára wá síbí ní oṣù yìí. A dúpẹ́ lọ́wọ́ wọn, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn olólùfẹ́ ìkànnì Yorùbá Gidi TV, a dúpẹ́ lọ́wọ́ àwọn tó nígbàgbọ́ nínú mi, Ọlákúnlé Fásùgbà àti ìkànnì Yorùbá Gidi TV, téyìí fi ń ṣeé ṣe lóṣooṣù. Nítorí ẹ̀, á bẹ̀rẹ̀ sí í pín oúnjẹ náà láìpẹ́. Ṣùgbọ́n ṣáájú ìgbà yẹn, mo mọ̀ pé chairman máa ní ọ̀rọ̀ kan tàbí méjì tí wọ́n fẹ́ sọ.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ bàbá wa Fásùgbà. Àánú Ọlọ́run tó ti ń wà pẹ̀lú yín kò ní fi yín sílẹ̀. Gbogbo lílọ bíbọ̀ yín kò ní bí aráyé nínú. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń lù tó ń dún, àìnímọ̀ ṣe mọ́ kò ní jẹ́ tiyín. Gbogbo ibi tẹ́ léwéré tẹ́ légbòdì, Ìṣọ́ Ọlọ́run àti ààbò Ọlọ́run á máa wà pẹ̀lú wọn. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń sá eré, tẹ̀ ń sá ìlàkàkà lórí àwọn tí ó kù díẹ̀ káàtó fún, tẹ́ fi tàwọn ẹbí yín náà sílẹ̀ láìmọye ìgbà. Ọlọ́run ọba tó ń bá ní gbọ́ bùkátà bá yín gbọ́ bùkátà tọ̀dọ̀ yín náà. Ẹ wá ní fi tiyín, ẹ ní fi tẹlòmíì ṣe tiyín o. Àánú Ọlọ́run á máa wà pẹ̀lú yín. Tẹ́ bá ń lọ, tẹ́ bá ń bọ̀, jàǹbá náà, jàǹbá omi, jàǹbá mọ́tò kò ní jẹ́ tiyín, kò ní jẹ́ ti gbogbo àwọn tẹ́ jọ ń ṣiṣẹ́. A dúpẹ́ lọ́wọ́ bàbá wa Kẹ́hìndé Adénẹ́yẹ fún ọjọ́ ìbí tí wọ́n ṣe lónìí, tí wọ́n ṣe nínú oṣù yìí. Gbogbo àwọn Yorùbá máa ń sọ wípé igba ọdún ọdún kan ni, igba ọdún ọjọ́ kan ni káwa pè fún wọn, nítorí téèyàn bá ṣe 120 ọdún, àdúrà táwa máa gbà náà ni wípé kí Ọlọ́run tún sì fún wọn ní ẹ̀mí gígùn àti àlàáfíà ara sí. Kò sí méjì tá à ń retí nínú kí ẹ̀mí gùn, òun ni wípé kí àlàáfíà ara kó wà pẹ̀lú ẹ̀. Àlàáfíà ara tí ó ti wà lára bàbá wa kò ní di fíafíà nínú ayé wọn. Bí wọ́n bá ń gbogbo ohun tí wọ́n fẹ́ ní dáadáa lọ́lọ́run á ṣe nírọ̀rùn fún wọn. Gbogbo ohun tí wọn ò fẹ́, Ọlọ́run á bá wọn mú kúrò nínú ayé wọn. Wọn ò ní fọwọ́ wọn gbọ́mọ sí o. Wọn ò ní fi ọdún yìí ṣe ọdún àṣemọ́ o. Ní gbogbo ìgbà táyé bá ń jẹ́ ayé, àánú Ọlọ́run á máa wà pẹ̀lú wọn. Lílọ bíbọ̀ wọn, ìrọ̀rùn àti àlàáfíà ló máa máa jẹ́. A sì dúpẹ́ lọ́wọ́ bàbá Fásùgbà náà lórí gbogbo ọ̀nà tí wọ́n gbà fi ń ṣe fún wa. Ẹ ṣé gan-an ni. Ọlọ́run á bá wa dúpẹ́ lọ́wọ́ yín sà. Ẹ ṣé gan-an ni sà.
Eliminina, eliminina, oh. Eliminina, hello, eliminina, oh. Sẹ́rí sí mi o, nínú ayé ni mo wà o. Sẹ́rí sí mi jọ̀ọ́, nínú ayé ni mo wà o. Sáré jọ o. Sáré sí mi o, nínú ayé ni mo wà o. Sáré jọ o. Sáré sí mi o, nínú ayé ni mo wà o. Má fi mí sílẹ̀ o, Ọlọ́run mi o. Má fi mí sílẹ̀ o, hello, Ọlọ́run mi o. Ogun pọ̀ láyé o, ọjà làwa náà. Mélé ìwé tirẹ̀ o, kò bá tẹ̀mí mu. Ìtàn lóríṣiríṣi kò ṣe fẹnu ro bàbá. Áńgẹ́lì mi o, sẹ́rí sí mi o. Ó sẹ́rí sí mi o, nínú ayé ni mo wà o. Èlì mi, èlì mi, Ọlọ́run wa. Sẹ́rí sí mi o, nínú ayé ni mo wà o. Sẹ́rí sí mi o, nínú ayé ni mo wà o. Wọ́n kọ̀ mí sílẹ̀ o.
Màmá, ó yá. Babalọ́lá Solomon kò sí ní bàbá tó ń gọ̀kadà ẹ̀ bọ̀ kí má bá a máa ṣe mistake ẹ̀. Fọláṣadé, Elizabeth Ọlárẹ̀wájú. Barry Dunka Dave.
Lukman Fọlọ́runṣọ́, secretary. Àwọn ọ̀sìn wọn ò tí lè wọ́n kàn wọ́n á ń ṣe dressing yẹn bí báyìí wọ́n fi ń lọ sílé. Bàbá John Ọjọ́awo, Gbẹ̀ngà, ìwọ náà bá wa dìde.
Ọ̀pẹ̀lẹ̀.
Falilat Ọjọ́awo.
Tó bá ṣe ń rẹra ìtọ̀, èmi náà lè kó.
Ìdèyí Abudu. Àìná Jacob.
Ẹ jẹ́ lọ gbé fún un.
Yeah.
Wọ́n lè kọ́ gbé fún wọn.
Lọ gbé kejì náà tẹ̀lé wọn, wọ́n lè gbé fún màmá ọ̀rẹ́.
Gbogbo iye ẹ̀fọ́ àbí pátá ni àwọn olólùfẹ́ wa mọ iye wọn.
Iye wọn. Lẹ́. Alakẹ́ Adéọ̀ṣun. Jimoh Ahmed bára gbé sílẹ̀ ń bẹ̀rẹ̀. Fọláṣadé Ọlárẹ̀wájú, ìyẹn ọmọ ìyá tí ó ṣàlákọ̀ọ́kọ́. Bonifatia wà. Ọláìtàn Sunday. John Simon. Kí ló dé tó gbé tiwájú? Ìṣọ̀lá Rábíù. Sabitiu Balóyè, ìyá arúgbó ẹ̀wọ̀n sí ní. Yínká Ògúnládé.
Àwọn ni mi ò mọ̀ dáadáa tẹ́lẹ̀.
Àwọn ni nígbà yẹn tí àwọn pẹ̀lú ọmọ wọn tí a fi pàdé ńbẹ̀ yẹn tán mọ́ àwọn ọmọ méjì wá nígbà yẹn, but wọn kì í fi gbogbo ààyè dúró ń bí. Gbénga Adéoyè. Mátànmí Ilésanmí. Abudu Adija tàbí kí ló mú mi gbàgbọ́ orúkọ títí ẹ̀. Saidat Bámidélé, ó ti lọ sọ́jà. Ajíbúlù Adérónkẹ́, ìyẹn ni obìnrin tí mo ṣàlàyé fún yín gbà yẹn tẹ́ ní mo ní ó ní stroke tó wà ládùúgbò wa níbẹ̀. Ìkàlélẹ̀. Ok. Bushirat.
Ìyá ń dàdà. Nóòtù ìyá dàda o, wọ́n fẹ́ gbé ìyá dàda o. Ìyá dàda ń sìn.
Ṣẹ́gun Adéyẹmọ.
Bàbá dàda ń kọ́.
Ó wà nílé.
Àbẹ́ àbẹ̀rọ̀ lọ́wọ́. Mo ráwọn yẹn kó.
Ẹ jọ̀ọ́, ṣé kò sí ní ìgbàgbé ẹnì kankan?
Ẹnìkan ṣo péré tí mo lè ní kinní, ó ní ọmọ Ìdáyà Adéníjì tó ṣe ṣaláìsí. Ọ̀tún lọ́mọ kan tó jẹ́ secondary school pẹ̀lú kinní tó sì retain ọ̀ṣẹ́, ọmọ yẹn ṣẹ̀fẹ̀ bọ́ SS3 ni, ọ̀tún yẹn nìkan náà ló sì jẹ́ ẹni tó ń dúró pẹ̀lú wa bí. Ló bá mi gbé Ìdáyà Adéníjì yẹn. Ẹ jọ̀ọ́, ṣé mi ò gbàgbé?
Méjì méjì tó lé náà rè.
Ẹ ṣé gan ni sà, ẹ ṣé gan ni sà, ẹ ṣé, adúpẹ́ o, àmọ́ lóore o.
Ẹ bá wa ṣàdúrà fún.
Kẹ́hìndé Adénẹ́yẹ.
Ẹ bá wa ṣàdúrà fún ọlọ́jọ́ ìbí Mr. Adénẹ́yẹ tí wọ́n ń ṣe ọjọ́ ìbí àti gbogbo àwọn tí wọ́n máa ń dìde ìrànlọ́wọ́ sí ibí yìí àti sáwọn apá abòmíì nípasẹ̀ ìkànnì Yorùbá Gidi TV. Àmín, àmín, àmín o, àmín, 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 àmín o, àmín.
Ìlọ́po ìlọ́po lọ́nà ẹgbẹ̀rún lọ́nà ọba á fi dípò fún wọn.
Àmín o.
Iṣẹ́ wọn á máa lọ sókè sí. Wọn ò ní mọ àsìkò yìí pé kí làwọn ṣe léyìí fún, kò ní jẹ́ kò ní fọhùn nínú ayé wọn.
Àmín.
Gbogbo lílọ bíbọ̀ wọn kò ní bí aráyé nínú.
Àmín o.
Tí wọ́n bá ṣe ń lù ló máa máa dún, tí wọ́n bá ṣe ń fà náà ló máa máa tó. Wọn ò ní dààmú lórí ara wọn, wọn ò ní dààmú lórí ìyàwó, wọn ò sì ní dààmú lórí àwọn ọmọ wọn. Wọn wà ní fọwọ́ wọn gbọ́mọ sí i. Oore ọ̀tun, oore ìdùnnú, oore àṣeyọrí, Ọlọ́run bá jẹ́ kó sọ̀kalẹ̀ sí àgbo nínú ìdílé wọn lórúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín. Bẹ́ẹ̀ ti wí náà ni ó rí. Bí àwọn bàbá yìí àtàwọn ìyá yìí ṣe fi ewu orí tí wọ́n fi súre fún gbogbo ẹ̀yin olólùfẹ́ àti alátìlẹ́yìn wa níkànnì Yorùbá Gidi TV tá a fi ń lè rí èyí ṣe lóṣooṣù, bí wọ́n ṣe fi owó orí ṣe àdúrà ṣèwúre fún yín, bẹ́ẹ̀ náà ni yóò rí. Ipa ayé ò ní ká yín, ipa ọ̀tá ò ní ká yín. Bẹ́ẹ̀ bá wà lájò, ẹ ó kó ẹrù àtẹrú wálé ni, ẹ ní gbé sájò o. Gbogbo ibi ẹ bá sì wà, Ọlọ́run á gba ilẹ̀ náà fún yín. Ìwé ìgbélùú lẹ̀ ń wá, yóò tó yín lọ́wọ́ o. Iṣẹ́ lẹ̀ ń wá, yóò tó yín lọ́wọ́ o. Gbogbo ẹ̀yin tẹ́ ń dìde ìrànlọ́wọ́ sí àwọn tó nílò ìrànlọ́wọ́ ńlẹ̀ yìí, fáwọn tó ṣaláìní, fáwọn tó nípèníjà, gbogbo yín pátá, Ọlọ́run yóò máa bá yín gbẹ́rù yín. Èmi bí ẹnìkan mọ rírì yín, mo sì mọ̀ pé àwọn bàbá bàbá, àwọn mọ̀mọ́ mọ̀mọ́ wọ̀nyí mọ rírì yín. Àwọn ògo wẹrẹ tẹ́ ẹ máa ń nawọ́ sí níbí yìí, àwọn náà mọ rírì yín. Ẹlẹ́dàá wọn ń súre fún yín. A mọ rírì yín o. Ọlákúnlé Fásùgbà ló kọ mi o. Ṣé wá rí i, láìpẹ́ àwọn ọmọ yìí yóò tún wọlé ìwé. Mo sì ń wò ó pé ó dàbí pé àwọn bàbá àti àwọn Mr. Jimoh Ahmed gan ti fẹ́ máa sọ̀rọ̀ lórí ẹ̀ nígbà tí ń gbàdúrà yìí, ṣùgbọ́n màá fún wọn láàyè kí wọ́n ṣàlàyé àwọn nǹkan tí ó wà lọ́kàn wọn. Ó ṣeé ṣe kó jẹ́ yẹn, ó sì lè jẹ́ míì.
A kí a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run látara àti gbogbo àwọn tí wọ́n ń ṣe ìrànlọ́wọ́ fún Yorùbá Gidi TV tí wọ́n ò jẹ́ kó kú. Gbogbo ohun tí wọ́n ní kálukú wọn dáwọ́lé, àṣeyọrí ló máa máa bọ́ sí. Gbogbo lílọ bíbọ̀ wọn kò ní bí ara inú bí a ṣe ń sọ. Àdúrà tí à ń gbà, àṣẹ Ọlọ́run bá máa fàṣẹ sí lẹ́sẹ̀kẹsẹ̀. A wá dúpẹ́ lọ́wọ́ yín, a sì dúpẹ́ lọ́wọ́, a mọ rírì gbogbo ìrànlọ́wọ́ tẹ̀ ń ṣe fún wa o. Torí lásìkò àìní tí ẹ bá pèsè jíjẹ fún wa, kò sí ẹni tó jẹ́ lásìkò yẹn tí kò kí ń dunnú. Gbogbo ìgbàkigbà yóò tí ẹ sì wá ń dí, tí ẹ sì wá ń dùn wá nínú lásìkò yìí, àánú Ọlọ́run á máa, ojú rere àti àánú Ọlọ́run á máa wà pẹ̀lú yín. A wá fàsìkò yìí ń dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n ti ń ṣe látẹ̀yìn àti tí wọ́n sì tún ń ṣe síwájú sí i. Iná ò ní tọ́wọ́ gbogbo wọn o. Gẹ́gẹ́ bí a ṣe sọ, àwọn tí gbogbo wa pátápátá náà nísìnyí ló jẹ́ pé àsìkò tá a wà yìí ṣe ló bọ́ sí àsìkò tó jẹ́ wípé fásùn ṣúgbàṣúlà ti àwọn ọmọ tí wọ́n gbọludé. Lákọ̀ọ́kọ́ tí wọ́n bá wà ní school, a máa ń rí níbẹ̀ pé bóyá oúnjẹ ẹ̀mẹ́ta ni, ṣùgbọ́n tó bá ti gbà nínú ọludé nísìn, Ìṣẹ́jú ìṣẹ́jú náà máa máa dààmú débi tó jẹ́ pé ó lè tó ẹ̀mẹrin àbí jù bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ṣùgbọ́n èyí tó máa wá ń ṣe pàtàkì jù ní ti ìgbà tí wọ́n bá fẹ́ wọlé, ìyẹn ni wípé back to school. Àwa ń dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n ti ń ṣe, a dúpẹ́ lọ́wọ́ yín lọ́dún tó kọjá, àánú Ọlọ́run á sì máa wà pẹ̀lú yín. Gbogbo bẹ́ẹ̀ ṣe ṣe tẹ́ fi tù wá nínú ní àsìkò yẹn lọ́dún tó kọjá, a mọ̀ lóore o. Àánú Ọlọ́run á sì máa bá wa bá yín gbé. Àwọn ọmọ wa náà wọ́n máa wọlé nínú September 18. Eré ẹ̀ náà ni gbogbo wa náà ń sá, ṣùgbọ́n à ń bẹ Ọlọ́run, a sì nígbàgbọ́ wípé àánú Ọlọ́run á fọhùn. Bá a ṣe wá ń tọrọ bẹ̀bẹ̀ onídùúró ọlọ́rẹ tí wọ́n bá lè, ìbá jẹ́ textbook, ìbá jẹ́ notebook ní agbára ká, ànídánilójú ń bẹ̀ wípé tí ẹ bá ràn wá lọ́wọ́, inú wa yóò dùn, àánú Ọlọ́run á sì fọhùn nínú ayé yín. Ẹ ṣé gan-an ni sà, ẹ ṣé gan-an ni mà.
Ó dáa. Bàbá fẹ́ sọ̀rọ̀, ok.
Ẹ ṣé bàbá wa, Ọlọ́run á wà pẹ̀lú yín. Ẹ ní pàdé àgbákò. Ọlá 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 yín là ń jẹ o. Ẹ̀yin lẹ̀ ń wá jíjẹ mímu fún wa. Ẹ ní pàdé àgbákò. Ẹ̀yin náà rí tiyín ṣe lórúkọ Jésù. Inú wa ń dùn bẹ́ ṣe ń ṣe fún wa. A dúpẹ́ lọ́wọ́ yín gidigidi nípa ọ̀rọ̀ àwọn ọmọ tí ẹ̀ ń bá wa tọ́. Gbogbo wọn ni wọ́n ń ṣàdúrà fún yín torí pé gbogbo bá ṣe ń ṣe, gbogbo bá ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe fún wa, gbogbo ẹ̀ là ń sọ fún wọn. Inú wọn sì ń dùn, àwọn náà ń ṣàdúrà fún yín. Ikú ò ní pa yín mọ́ wa lọ́wọ́. Ikú ò dẹ̀ ní pa àwọn ọmọ wa náà mọ́ wa lọ́wọ́. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ń ṣe fún wa tẹ́lẹ̀, kí wọ́n jọ̀ọ́, wọn ò ní dùbúlẹ̀ àìsàn àwọn tó ràn wá lọ́wọ́ yẹn. Kí wọ́n jọ̀ọ́, wọ́n bá wa ṣe é. Ẹlòmíì nínú àwọn ọmọ wa tó ń lọ sílé ìwé gíga, September yẹn ló máa wọ final year, ẹrù sì pọ̀ lórí ẹ̀. So àwọn tí wọ́n dẹ̀ ti ń ṣe wá, tí wọ́n ti ń ṣe é bọ̀ tí a tẹ́, kí wọ́n bá wa ṣàṣeyege ẹ̀, Ọlọ́run á ràn wọ́n lọ́wọ́. À ń dúpẹ́ lọ́wọ́ yín gidigidi. Bẹ́ẹ̀ ṣe ń ṣe tiwa, ẹ̀yin náà rí tiyín ṣe. Oore tiyín náà ò ní fò yín dá o. Ajínigbé ò ní jí yín gbé o. Ẹrù ẹlẹ́rù kò ní di tiyín. Apurọ́mọ́ni tí kò ní lójú kò ní parọ́ mọ́ yín o. Ẹ máa lọ láyọ̀, ẹ máa bọ̀ láyọ̀. Mọ́tò yín ò ní jam.
Èyí ní ₦50,000 fún ti oògùn.
Ẹ ṣé gan-an ni sà.
₦20,000 fún ti ẹni tó ń tọ́jú àwọn arúgbó.
Ẹ ṣé gan-an ni sà. Ẹ ṣé gan-an ni. A dúpẹ́, a mọ rírì gbogbo ohun tí ẹ̀ ń ṣe. Níbi tí ẹ ti ń mú owó yìí náà, iná ò ní tán àpò yín. Gbogbo àwọn aláàánú alárànṣe tí wọ́n ti ń dìde ìrànlọ́wọ́ fún yín, ipá ò ní kún ẹnikẹ́ni nínú wọn.
Àmín.
Báwọn náà bá ṣe ń tọwọ́ bàpò, ìlọ́po ìlọ́po náà máa máa rí. Gbogbo lílọ bíbọ̀ tiyín náà ní aráyé ní.
Àmín.
Gbogbo ohun tó ń mú ìfàsẹ́yìn bá ẹ̀dá nínú yòówù tó ń ṣe kò ní ṣẹlẹ̀ sí yín o. Ẹ sì ní jọra yín lójú.
Àmín. Yes.
Fásùgbà.
Ayé ayé
Ayé ayé ẹ ò ní pàdé alágbàkó, ẹ ò ní pàdé àtúnidá. Fásùgbà, ayé ayé yín o, Ọlákúnlé, ayé ayé yín o, ẹ ò ní pàdé alágbàkó, ẹ ò ní pàdé àtúnidá.
Yorùbá Gidi TV.